Wo èrò bó ṣe lọ bí omi. Ah, kì í ṣàwọn èèyàn nìkan ló wà níbí òun tèmi o. Àwọn áńgẹ́lì tí wọ́n gbé Mohbad lọ sọ́run, àwọn náà wà níbí. Ẹ̀mí Mohbad gan ò tí ì ní fi Nàìjíríà sílẹ̀, nítorí wípé bó náà bá wẹ̀yìn wò, yóò rí wípé Ọlọ́run kẹ́hun lóòótọ́, ó dùn gbogbo ayé, ṣùgbọ́n àwọn tó pa á náà wọ́n mọ̀ rí ní tà ń rí yìí. Ẹ̀dùn ọkàn ni ó sì mọ̀ jẹ́ fún wọn, ìbànújẹ́ ọkàn ńlá. Yóò mọ̀ wù mí kó kú nínú wọn, kó náà wò ó bóyá ògo tòun náà ó tàn lẹ́yìn ìgbà tóun bá kú tán báyìí, bóyá èrò ó kó jọ báyìí. Ẹ lọ kú o bó bá ti wù yín ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ọwọ́ sí ikú Mohbad. Gbogbo yín pátápátá náà ni ikú ó mú. Ẹ ó pẹ́ ó yá, ọwọ́ ó bà yín, nítorí pé oró ńlá lẹ̀ dá. Ah ah ah, omijé ń bọ́ lójú àwọn ènìyàn. Orí Mohbad ilé o, tọmọdé àtàgbà ló ń pariwo Mohbad. Ah, ẹ̀yin ẹ̀ dá ẹ, ṣùgbọ́n ó dunni nítorí pé ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ó ń fa fún ní ò jẹ́ o. Kò lè yẹ gómìnà míì tó báyìí, ààrẹ olórí ìlú míì gan-an kò hàn lè yẹ sí tó báyìí jù báyìí lọ. Mohbad, ọ̀run rere o, àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ o. Ìwọ náà mọ́ wá tí ì sùn. Ìmọ́lẹ̀ tí ẹ̀ sùn, ìmọ́lẹ̀ kì í sùn, ìwọ̀n fara pamọ́ díẹ̀ ni, wá tún ti yá, yóò tún tàn. Ìmọ́lẹ̀ ni ọ́, ó sì ti hàn gbangba dájú. Gbogbo ayé ti mọ̀ pé ìmọ́lẹ̀ ni ọ́. Àtàjẹ́ àtoṣó àtèmèrè àti babaláwo àtoníṣègùn àtọmọdé àtàgbà àti pásítọ̀ àti ìmáàmù àtàáfà, gbogbo wọn pátápátá, gbogbo ayé àtàwọn tí ò tiẹ̀ mọ̀ ọ́ rí, àwọn tó wà lókè òkun, gbogbo wọn náà ti gbọ́n pa rẹ o. Gbogbo wọn náà ń gbàdúrà fún ọ tí wọ́n sì ń fèpè ránṣẹ́ sí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú rẹ. Ó dáa, Elédùmarè ó yé ọ o. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, àwa ní àjọbẹ̀nù. Kò sígbà tá à ní jọ̀bẹ̀nù náà, nítorí wípé bá a bá jọ̀bẹ̀nù, ọbẹ̀ ó tún ṣe ọṣẹ́ míì o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nínú ikú Mohbad, èmi ò ní ṣépè fún yín o, ṣùgbọ́n ìpè ń jà yín already. Gbogbo eléyìí táwọn èèyàn sì ti sẹ́ yìí, arọ̀ ó rọ̀ mọ́ o, kárọ̀ rọ̀ mọ́ bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ ni. Ṣojú yín ti wá já báyẹn ti pátá àbí? Ẹ ṣùgbọ́n ẹ wá rí n tó ṣẹlẹ̀ lẹ́yìn ikú rẹ̀. Ẹ rí èrò tí ì sì ṣe pé wọ́n ní wọ́n pé ẹlẹ́jẹ̀ funfun lẹ pa. Wọ́n ń tàjẹ́ ẹlẹ́jẹ̀ funfun lẹ̀. Ọ̀tọ̀ lẹ̀jẹ̀ pupa, ọ̀tọ̀ lẹ̀jẹ̀ funfun. Ẹlẹ́jẹ̀ funfun ni Mohbad. Ẹlẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ lẹ̀jẹ̀ rẹ̀. Ẹlẹ́jẹ̀ funfun ni ẹ ti ṣèpá o. Ẹ̀yin nìkan kọ́ lẹ́ sì forí kólé àrọ́mọdọ́mọ yín tí ò bá yín mọ̀ sí. Òun náà ó dé bá ẹ, kò bẹ́ẹ̀ bẹ́ẹ̀gùn ṣe máa ń ràn náà nù, nítorí wípé ẹ̀jẹ̀ Mohbad ó mọ̀ ké tatatata. Ẹ rí bó ṣe ké káàkiri gbogbo Nàìjíríà tó gbogbo ayé dìde. Gbogbo wa la gbọ́ bí ṣe ń ké. Ọ̀pọ̀ ò lè sùn, ọ̀pọ̀ ò lè wó, ọ̀pọ̀ ò lè jẹun. Bí ó ṣe mọ̀ ké lórí yín náà nù o, lórí ẹbí yín, àrọ́mọdọ́mọ yín, àwọn náà mọ̀ gbọ́nú gbéhùn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí ò bá yín mọ̀ sí, tó súnmọ́ yín pẹ́kípẹ́kí, gbogbo wọn náà bá yín jẹ ń bẹ̀. Ẹ mọ̀ ráre o, ẹ ráre. Gbogbo ẹ̀yin pátápátá tẹ́ ẹ lọ́wọ́ síkú Mohbad, ẹ ráre, ẹ ráre. Ẹ bójú yín ti wá já báyìí, ẹ mọ̀ wò pé èèyàn lásán lẹ pa. Ẹ wò pé kẹ́ ẹ fi kú, kẹ́ ẹ fi dá légbodò, kẹ́ ẹ fi kú, kẹ́ ẹ fi ṣe mẹ́nu mọ́ fún un. Ẹ wá rí i wípé ìmọ́lẹ̀ ni Mohbad o, ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀. Bí ìmọ́lẹ̀ ṣe mọ́ ṣe gan rèé. Ẹ borí ìmọ́lẹ̀ kì í kú. Ẹ torí ìmọ́lẹ̀ ikú o, ìmọ́lẹ̀ kì í kú o. Bí ìmọ́lẹ̀ gan ṣe rí rèé. Ẹ bá ń wá mọ́lẹ̀, tẹ fẹ́ mọ̀ túmọ̀ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ gan rèé. Ìmọ́lẹ̀ kì í kú. Bẹ́ẹ̀ ni ìmọ́lẹ̀ ikú. Ẹ̀mí Mohbad ò lọ ibì kankan. Bí ó tiẹ̀ sinmi, kì í ṣe ìsìn. Ó sinmi Mohbad, ṣùgbọ́n kì í ṣe ìsìn. Ẹ kó fojú já fojú àwọn ọ̀tá rẹ̀ ráre ná. Kó o múnú dídùn lọ bá ẹlẹ́dàá rẹ̀. Ìyẹn ni ó dùn máwa náà nú, tí a sì ṣe mọ̀ wípé ìdájọ́ rẹ̀ a ti gbà dájọ́ rẹ̀ fún Ọlọ́run sì ti gbà fún wa. Bàbá wa rẹni tí ó lóun fẹ́ ṣe kọ́nu-kọ́ ọ lórí ọ̀rọ̀ rẹ̀ wípé àpá ayé àtàpá ọ̀run náà fẹ́ pa ọ́. Mo jẹ́ ń sọ tinú mi, àṣẹ wàá, àṣẹ wàá, ẹ bá ń fi kún, ẹ bá ń fi kún ẹ̀yin èèyàn. Ẹ fi kún gbogbo ohun tí bá ń jẹ yín lọ́kàn, gbogbo ohun tẹ́ ẹ bá ní lérò fáwọn ọ̀tá Mohbad, ẹ fi kún sábẹ́ comment section. Kẹ́ wá bá ń pín fáwọn èèyàn náà, káwọn náà lè fi tìyàn kún. Justice for Mohbad, ó di dandan, ó di dandan.